Aláròye máa wí o.
Àbíọ́dún yìí ń rìn ní bèbè ẹ̀wọ̀n, ọmọ tó bí nínú ara ẹ̀ ló ń ṣe kẹrẹwà-kẹrẹwà fún. Ní báyìí, àwọn ọlọ́pàá tẹ̀sán Àgbọ̀wá Ejìnrìn nípìnlẹ̀ Èkó ti láwọn máa túṣu désàlẹ̀ ìkòkò, àwọn sì máa fojú bàbá àgbàlagbà kan bá ilé-ẹjọ́. Alàgbà Bashiru Abiodun, ẹni 70 ọdún ni o. Ẹ̀sùn fífipá bá ọmọ rẹ̀ tí kò ju ọmọ ọdún 14 sùn àtàwọn ẹ̀sùn ìwà pálapàla míì níyàwó ẹ̀ fi kàn án láìpẹ́ yìí. Aláròye gbọ́ pé ojúlé 26 òpópónà Pápá Adó nílùú Àgbọ̀wá nípínlẹ̀ Èkó ni àfúrásì ọ̀daràn náà ń gbé. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 31 oṣù kẹjọ ọdún yìí ni wọ́n fẹ̀sùn kàn pé ó fipá bọ́mọ rẹ̀ ọmọ ọdún 14 táwọn ọlọ́pàá kò fẹ́ dárúkọ síta nítorí tí ìwádìí sì ń lọ lọ́wọ́ sùn. Ìyá ọmọ náà, abilékọ Abíọ́dún, tí í ṣe ìyàwó afurasí ọ̀daràn ọ̀hún, ṣàlàyé fáwọn ọlọ́pàá ní tẹ̀sán wọn níbi tí wọ́n ti ń ṣèwádìí ẹjọ́ náà pé kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé o tí alàgbà Abíọ́dún máa fipá bọ́mọ ẹ̀ sùn, ṣùgbọ́n èyí tó ṣe gbẹ̀yìn yìí lòun ti gbá a mú. Ó ní ọmọ mi sọ fún mi tẹ́lẹ̀ pé ọjọ́ ti pẹ́ tí bàbá òun ti máa ń fipá bá òun sùn, yàtọ̀ sígbà tí mo rí yìí. Bí mo ṣe gbọ́rọ̀ náà ṣe lára mi bù máṣọ. Mo pè é láti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n irọ́ ló ń pa fún mi. Èyí tí ìbá fi ṣàlàyé fún mi ní bòńkẹ́lẹ́ ṣe ló gbéjà kò mí lójú. Ọ̀rọ̀ náà sì di wàhálà ńlá lọ́jọ́ náà. Kì í bá mi sọ̀rọ̀ mọ́ nínú ilé. Bẹ́ẹ̀ ló ń wá gbogbo ọ̀nà láti fìyà jẹ èmi àtàwọn ọmọ tí mo bí fún un. Lára ohun tó ṣe ni pé ṣe ló gbé ilé kan ṣoṣo tó kọ́ tà ní gbàǹjo. Ó gba díẹ̀ lára owó náà lọ́wọ́ ẹni tó tà á fún, ló bá kó àwọn ẹrù ẹ̀ lọ sádùúgbò Kósómi láti máa gbé báyìí. Yàtọ̀ sí abilékọ Abíọ́dún tó fẹ̀sùn fífipá bọ́mọ ẹ̀sùn kan alàgbà Abíọ́dún, ọmọ tí wọ́n ní wọ́n fipá bá sùn náà sọ̀rọ̀ tako bàbá ẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá pé ìgbà gbogbo ni bàbá òun máa ń fipá bóun sùn tí ìyá òun kò bá ti sí nílé. Ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ náà ń tẹ̀síwájú. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.